Hello, ìyàwó ẹ̀.
Mo lálàá burúkú kan ni. Àlá yẹn dẹ̀ dẹ́rù bà mí gan. Mo wá wò wípé kí n lọ sọ́dọ̀ mọ́mí àgbà, kí n lọ rọ́ àlá yẹn fún wọn. Ibẹ̀ ni mo fẹ́ sáré dé.
Ṣálà lásán ló wá mú lo mú kokoko bẹ́ẹ̀. Ó tẹ́rìbù díẹ̀. Ó kàn ń ṣàǹkan nu igbó. Àlá yẹn ò dá lóòótọ́. Ẹ̀ bọ̀ tó mọ̀ pé mi fúnra mi gan mi ò lè tú àlá. So my advice, kó lọ sọ́dọ̀ pastor.
Èmi wò wípé kí n kọ́kọ́ dé ọ̀dọ̀ mọ́mí àgbà, tí n bá rọ fún wọn gẹ́gẹ́ báwọn ṣe jágbàlagbà, wọn á mọ̀ túmọ̀ àlá yẹn ni.
Ẹ lọ bá pastor kó explain everything fún wọn. Wọ́n á lè advice. Àdúrà náà ni. Àdúrà ló ń gbà ẹ. Lọ sọ fún pastor. Èmi gan máa dé weekend yẹn anyway. All right dear, love you. No, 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 má gbé yẹn sẹ́mi ju bẹ́ẹ̀ yẹn náà lọ. Lọ bá pastor.
Òkè ọ̀dọ̀ pastor ni kí n lọ.
Ẹ́ẹ́.
Ó dà sà, màá máa lọ síbẹ̀ straight gbà yẹn.
Ok.
Ok, ó dàbọ̀.
Manager, ẹ mọ nǹkan tí mo rò, bóyá ẹ jẹ́ kí chairman gbọ́ sọ̀rọ̀ ẹ̀ kẹ́ tó take any step, ẹ jẹ́ kí chairman gbọ́ sí i.
Kí chairman gbọ́ sí i? Àbí kí ló ń sọ lẹ́nu? Ṣé o mọ̀ bí chairman ṣe máa ń gbọ́rọ̀ ni?
Wọ́n ṣáà máa sọ fún wọn náà ni, àbí?
Ah.
I think you are right.
Yes, sir.
Jẹ́ n try láti pè wọ́n náà.
Okay, sir.
Hello, sir. Fine, sir. Sir, wàhálà ti wà o. Àwọn mọ́tò wa tó dé láàárọ̀ yìí ni gbogbo ẹ̀ pátá làwọn custom ti seize o. Yes, sir. Secondly, sir, warehouse gan ti jóná o. In fact, tí ó bá ṣe pé mo tètè pé fire service ni, gbogbo ẹ̀ pátá ni ò bá jóná. So half of the warehouse ló ti múná, sir. Yes, sir. Yeah, mo ní kí n tètè jẹ́ kẹ́ mọ̀ ní, sir. All right, sir.
Sir, kí ni chairman sọ, sir?
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ṣe rí àlá tẹ́ sọ pé ẹ láì, àlá tó burú jáì ni. Kì í ṣe nǹkan tó bójú mu kéèyàn sùn kó wá rí nínú àlá yìí pé òun ń ṣa ìgbín. Mọ́mi wa, nǹkan tí ò bójú mu ni. Ṣé wàá rí bá a ṣe ń tẹ̀ síwájú nínú àdúrà, ẹ̀mí Ọlọ́run wá ń jẹ́ kó yé mi wípé nígbà kan rí ẹ ti fìyà jẹ àwọn orí kan téèyàn ò gbọ́dọ̀ yàn jẹ. Olúwa wá jẹ́ kó yé mi wípé àfi tẹ́ bá rí àwọn onítàn.
Ṣe àwọn ènìyàn kù.
Ẹ káàsán, mummy.
Má kí mi, mi ò tọrọ kíkí lọ́wọ́ ẹ̀. Jọ, kí ló pa àwọn àtọkọ mi pọ̀ tó fi ń fẹ́ ọkọ mi? Ó láyà gan. Wọ́n máa pe ọkọ tèmi lóru, wọ́n máa pè é lálẹ́. Èyí tẹ́jọ́ ṣe níbi iṣẹ́ kò tó, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ́?
Mummy,
Mi ò fẹ́ ọkọ yín náà. Ọ̀gá mi lọkọ yín jẹ́ sí mi níbi iṣẹ́ náà. Ah, mi ò fọ́kọ yín o.
Kí ló dé tó ń parọ́? Wáì tó fi ń parọ́? Sọ òótọ́ kí n kàn fún ẹ wọ́n ní bíbá yìí ni wípé kó mọ bẹ́ẹ̀ mi gbọ́dọ̀ rí wà tọkọ mi mọ́. Kí ló ń parọ́ fún?
Mi ò fọkọ yín o. And again, káti àwọn sọ́bì pé yọkọ ń jẹ mí pé bí àmì ò rọ́kọ. Ah, àwọn set mi wà nígboro tí mo lè ta sí tí mo lè fẹ́ náà. Ah, mi ò lè fẹ́ àgbàlagbà, àgbàlagbà lọ́kọ tí ibi tí yín náà.
Ọkọ mi làgbàlagbà.
Bẹ́ẹ̀ni ma.
Àgbàlagbà lọ́kọ mi. Àgbàlagbà lọ́kọ mi. Àgbàlagbà lọ́kọ mi.
Daddy, mo ti rántí àwọn tí mo ṣe. Àmọ́ ẹ jọ̀ọ́, àwọn yẹn, kí ni nǹkan tí mo lè ṣe?
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Àfi kẹ́ lọ bá wọn, kẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí wọn. Tí wọ́n bá ti dáríjì yín, Ọlọ́run jẹ́ kó yé mi pé òun náà ti dáríjì yín.
Kí n wá wọn rí?
Bẹ́ẹ̀ni.
Kí n lọ tọrọ àforíjì lọ́wọ́ wọn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dẹ̀ dáríjì mi?
Bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi nìyẹn. Tí wọ́n bá ti dáríjì yín, ó dá mi lójú wípé gbogbo nǹkan tó ń dàrú á padà bọ̀ sípò.
Kò burú, mo ti gbọ́. Màá lọ gbé ìgbésẹ̀ yẹn.
Olúwa dẹ̀, Olúwa tì í lẹ́yìn.
Àmín Jésù.
Olúwa tì í lẹ́yìn.
Àmín Jésù.
Ẹ bá ojú rere Ọlọ́run pàdé mi.
Àmín Jésù.
Ní agbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Àwọn daddy wa ńkọ́?
Dáadáa náà wà.
Ṣàlàáfíà náà wà?
Àlàáfíà náà wà.
Àtọmọ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Olúwa ṣeun.
Ṣe sà.
Ṣé kò ṣáà jù bẹ́ẹ̀ lọ?
Fine, fine. Mi àtọ̀gá gan-an a fẹ́ máa lọ custom office wọn.
Wọ́n á fún wa ṣe.
Àmín o.
Yes. It's all right. I will get in touch with you. Yeah. Yes. You know what? Jẹ́ kí n pè é padà. I am nǹkan kan ń bọ́dà mi tí mo máa pè é padà, máa pè é padà.
Sir, mo ní suggestion kan ni, sir.
Kí ni?
Mo fi pé ìgbà tẹ́ ní ká lọ rí controller, ó possible kí matter yìí má ti dọ́dọ̀ wọn, sir. So kó má lọ dípa lọ́n fọwọ́ ara wa fẹ́ lójú.
Ah! Bàbá ọ̀rọ̀. Ah! Orí ẹ pé lọ́sàn-án gan. I really enjoyed that. That's good. A nice suggestion. Kó má lọ jẹ́ pé ọwọ́ ara wa la máa fi lọ fẹ́ gbogbo ẹ̀ lójú, àbí?
Yes, sir.
Ah, if that is the case, mo mọ̀ yán bẹ́ẹ̀. Jẹ́ ká lọ rí Joshua headquarters. Òun á find out fún mi. Á dẹ̀ mọ̀ bóyá máa cover it up. Eh? Ah, mi ní tàn yín jẹ wọn gbọ́dọ̀, ìjọba ò gbọ́dọ̀ gbẹ́sẹ̀ lé gbogbo àdúgbò ẹ̀rù yẹn. Jẹ́ ká máa lọ àárí Joshua, ìyẹn á put wa through.
Hello, mummy. Mo mà tún lálàá yẹn.
Ayé mi o. Ẹ má sunkún o.
Yéè!
Ó ti tó ilé ọba tó dún ní ẹwà ló bù sí.
Ọlọ́run.
Ọlọ́run á fi lọ́pọ̀lọpọ̀ dọ̀ padà. Mummy, ó ti tó.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀? Ṣẹlẹ̀. Bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ní tó ṣẹlẹ̀ ni pé láàárọ̀ yìí báyìí máa dé ṣọ́ọ̀bù, akọ̀rọ̀ òun èrò tó pọ̀ ni báyìí ní pé ká súnmọ́ wọn, ọkùnrin kú, ṣọ́ọ̀bù ti jóná, ti jóná tẹrú tẹrú kòkòkò ń bèè.
Ó sọ fún mi sí ni pé gbogbo ṣọ́ọ̀bù mọ́ mi ti jóná.
Ah!
Take it easy.
Yéè!
Take it easy now.
Ọlọ́run, Ọlọ́run.
Mi, ó ti tó.
Ọlọ́run.
Daddy ńkọ́, ṣé ti pé daddy?
Bí ọkọ̀ yẹn ṣẹlẹ̀ báyìí láyé ń bọ̀ láì tí pé níbodì.
Yóò mú mi ti yọ náà. Ọlọ́run.
Mummy, take it easy.
Mo ti gbọ́, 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 mo ti gbọ́.
Relax now.
Ṣé ẹ bínú wípé wàhálà mi pọ̀ ní gbogbo ìgbà?
Wàhálà mi ti bá.
Torí wípé àlá tí mo máa ń lá yẹn, mo tún ti là. Ẹ dẹ̀ mọ̀ wípé tí n bá ti lálàá yẹn, nǹkan aburú ló máa ń ṣẹlẹ̀. Mo ní mo ṣe tún ní kí ẹ jọ̀ọ́ kẹ́ yọjú sí mi torí kò yé mi mọ́.
Ẹ ṣeun ìyá wa. Mo fẹ́ kẹ́ ẹ rántí nǹkan kan tí mo bá yín sọ tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìgbà kan rí mo sọ fún yín pé ó ní ẹlẹ́dàá èèyàn kan tẹ́ ti ṣẹ̀, pé ẹ̀ ń láti wá onítọ̀hún rí, tẹ́ bá rántí.
Gbogbo àwọn tí ẹ sọ wípé mo ṣẹ̀ tí mo dẹ̀ mọ̀, mo dẹ̀ ti lọ bẹ̀ wọ́n. Kódà wọ́n tún sọ fún mi pé àwọn ti dáríjì mi.
Ṣé ẹ fẹ́ gbọ́ tọrọ? Ṣé rí àwọn tẹ́ lọ bá yẹn? Àwọn kọ́ ni ẹ̀ṣẹ̀ o. Mo fẹ́ kẹ́ ẹ ro àròjinlẹ̀, kẹ́ ẹ ro ìgbà kékeré yín, ìgbà tẹ́ ti wà ní sísí. Àwọn wo lẹ́jọ́ ẹjọ́ ní gbólóhùn ọ̀rọ̀, àwọn wo lẹ bá jà, àwọn wo lẹ́jọ́ tàwọn síra yín. Mo fẹ́ kẹ́ ẹ ro dáadáa.
Ó ṣe ọkọ mi náà, ó ṣe, ó ṣe gan ni, kò ní tán bẹ́ẹ̀, ó ṣe.
Ó jẹ́ kí tètè máa lọ torí pé mò ń kánjú lọ síbi kan ṣoṣo gbọ́.
Máa rí ẹ later ẹ́. Bye bye, ó ṣe. Oh. Máa wọ títí o.
Ṣòrí, mo mọ̀ pé ẹ wá ní ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, ọ̀rọ̀ tó ń dùn mí lọ́kàn ni. Torí ọ̀rẹ́ yẹn, báwo ló ṣe lè bá mi ṣe tọ́mọ yẹn máa jẹ́ ti tèmi, tó máa jẹ́ pé èmi ni mo wà ń bẹ̀, èmi ni mo ń ṣe bẹ̀, èmi ni mo ń tọ́jú ẹ̀, ni mo ń náwó lé lórí. Tí bá ti rí báyà mi máa ń ṣe gbì.
Bí ìgbà tó ń jó àmàlù mi láyà, ìfẹ́ dẹ̀ ni. Mi ì fọ́ fóbìnrin bẹ́ẹ̀ yẹn rí, mo fọ́ fọ́mọ yìí o.
Ìyẹn Ṣadé.
Lọ́hùn.
Ìfẹ́ Ṣadé ló ń sọ àmàlù ẹ láyà.
Mo fọ́ fún wọn. Gbogbo ọ̀nà tí wọ́n bá ń gbà tán bá lè fi fi ọmọ ni mo fẹ́ fi fi ọmọ yẹn, kí n náwó fún, kí n máa tọ́jú ẹ̀, kí n máa ṣe bẹ̀, kí gbogbo nǹkan tó bá fẹ́ ni máa ṣe fún. Ọlọ́run, mo pé wọ́n ló lè ṣe.
Ó lágbára. Òun tí wàá lẹ́ni tó ń fẹ́.
Ẹni tó ń fẹ́ yẹn, bọ̀bọ̀ náà kárí ni, ṣé ó dá tó mi ni, ṣé ó wà òkè jù mí lọ?
Òun ṣe pé ó kárì báyẹn, but you know, ó lóun love ẹ̀. Ó dẹ̀ mọ àwọn obìnrin tó máa ti ń love up báyẹn, ó máa hard láti convince wọn dá.
Ọlọ́run má jẹ́ kó wáyé wá jìyà love tí ó sòwò ń bẹ̀. Irú love burúkú wo nìyẹn? Bí jatán jatán fẹ́mi pé èmi máa náwó fún, máa ṣe gbogbo nǹkan fún, máa tún fìfẹ́ bá tiẹ̀ jẹ́. Ọlọ́run, bí wọ́n gan ṣe wà yí pé mo pè ẹ́ tó kọ̀ jẹ́ mi lásán, 20K ni tó máa fi ra recharge card bó bá ṣe ń lọ yìí. Ọlọ́run.
Kí ló wí?
20 bay.
Èmi.
Ọlọ́run.
Sure.
Ah, tó máa gbọ́n pínpín.
Hey, ọ̀rẹ́ mi.
Fọ̀rọ̀ fẹ́ ṣeré, fọ̀rọ̀ fẹ́ ṣeré.
Lórí pé mo kàn wá lásán.
Coming.
For coming alone. Ah.
Sọ fún.
Kí la máa ṣe báyìí o? Ó mọ nǹkan, fọkàn balẹ̀. Ṣorí Ṣadé, ọ̀rẹ́ mi ni, a jọ ń gbé. Ikú tó pa, ọwọ́ mi báyìí ló wà. Gbogbo nǹkan tó jẹ́ pátápátá, èmi mọ̀. Sórí tó bá ṣáà ti fẹ́ mi láṣọra sí pé wàá máa tẹ́ mi lọ́rùn, wàá máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ fún mi. Sórí mi máa bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ó máa ṣe tiẹ̀. Sórí bí mo ṣe máa ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ rè tó fi.
Ọlọ́run, Ọlọ́run, sórí tó bá lọ gbà tó rí ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ bó ṣe sọ pé ó máa ṣá yẹn.
Wọ́n máa ṣáwó fún ẹ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọlọ́run. Ọlọ́run. Ah! Ṣé kọ́ fún ẹ kan sí?
Ṣé ń lẹ̀ ẹ́ mi ò mind o.
Oh my.
Honestly.
Ah! Ta ló wà báyìí?
Kí ló ṣe é? Ọkùnrin fún ẹ ní ₦5,000 lásán ló wá ń rẹ́rìn báyìí. Ṣé ₦5,000 jówó ni?
Kò ń ṣe owó pépà ni.
Jọ tó yọ lọ, kí ló fẹ́ fi ₦5,000 rà? Kí ni nǹkan tó lè rà fún ẹ? Tó bá ní kó lọ ra aṣọ, kó ra bàtà ń sìn, mélòó ló fẹ́ rà fún ẹ? Ló wá ń dunnú, ló wá ń rẹ́rìn tó tóbi ẹni pé.
Bó wá rẹ̀ lárẹ̀, ah, owó lowó ń jẹ́. Ọkùnrin mélòó ló ń fóbìnrin lówó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Èèyàn tó wò ṣùṣù tó kúrò ní ibi tó ti ń ṣiṣẹ́ tó wá bá mi tó kó 5,000 lé mi lọ́wọ́.
Ọkùnrin gidi tó lè fún ẹ lówó wà. Ṣó ti gbọ́? Nítorí pé òun jẹ́ tálíkà, àkúṣẹ̀, òun ló ṣe ń fẹ́ ₦5,000. Àwọn ọkùnrin gidi tó máa fún ẹ lówó gidi tó máa fi tún ẹ ṣe báyìí, wọ́n wà nígboro. Tó jẹ́ pé kò kàn bá wọn jáde lásán, wọ́n lè fún ẹ lọ́ndẹ̀ bèè. Kó wá lọ sọ pé bóyá o fẹ́ gbà àbó fẹ́ ṣe tiwọn lọ́jọ́ yẹn, wọ́n lè bínú fún ẹ ní 200 bay. Àwọn ọmọ mi wọ́n lè bínú tọkọ fún ẹ 500 bay.
Tinú yé tán rẹ̀. Ọkùnrin wo ló máa bá jáde lẹ́ẹ̀kan? Ó dẹ̀ jáde, ó dẹ̀ mọ́ 100K ìgbì yóò dẹ̀ gbélé ẹ lọ́wọ́. Ṣóun ṣẹ́ṣó ni? Àbí kò mọ àtowó ń kọ?
Ṣẹ́ṣó bíi ti báwo? Àwọn ilé ò ní ìdàtí ṣẹ́ṣó kan tó lówó. Big boys ni wọ́n. Ó kò yé ẹni. Ah, wọ́n ṣiṣẹ́ fowó wọn ni. Wọ́n máa fowó tún tiẹ̀ ṣe.
Kò ń káwó lórí igi ni. Kákò máa gbé 100K, 200K just like that. Oh.
Wò ó mọ́ tó.
Ó ló mọ̀.
Ẹ ló Gbénga.
Hello, Tinú.
Dé oṣù wa.
Adé wà síbẹ̀ wá ní.
Ó wà níbí.
I'm very phone fún.
Ẹ ó dọ̀ fún.
What's up there?
Mo wà. Mo wà okay, sí, I'm fine.
Okay, mo kàn ní check on you náà.
Ó ṣe.
Ẹ ló Gbénga.
Ìjọba mi send account details Ṣadé sí mi right away.
Oh, go send account details.
Yeah.
Oh, I send them.
All right.
All right, bye, bye. Ṣó tó ẹ̀? O kàn báyọ̀ sọ̀rọ̀ lásán lórí fóònù, kò send account details ẹ̀. Ẹ́ wo, mo sọ fún ẹ, mo ní gbogbo ẹ̀, ó máa fowó tún ẹ ṣe. Kó ṣe normal pẹ̀lú ẹ̀. Ẹ́ ó pẹ̀lú òun láìkẹ́, ó fẹ́ fẹ́ ẹ, ó dẹ̀ máa náwó lé ẹ lórí. Kí ló ṣe báyìí náà?
Tinubu, nǹkan tó ṣe kó kan mí o. Kó kan mí, mo ti sọ fún ẹ o. Mo lẹ́ni tí mò ń fẹ́, mo dẹ̀ lẹ́ni tí mo love nìyẹn. Ṣé o ní gbogbo eléyìí mo ti kó mo sọ fún ẹ, kó kan mí o, kó kan mí o. Eléyìí fẹ́ máa show off ní sí àbíkí.
Èmi tí mo ráyè bẹ́ẹ̀.
Ọlọ́run tó máa mú ẹ send 10,000.
Má worry, ṣebí mo l'account details ẹ̀ ń bí màá bá send ẹ̀.
Kò kan mí o, mo ti sọ fún ẹ o. Kò kan mí o.
Kò sí wàhálà.
Mo lẹ́ni tí mo love, mo lẹ́ni tí mò ń fẹ́ o.
Love ti kú sínú.
Mi ìfẹ́ wàhálà, mo ti sọ fún ẹ o. Kò dẹ́ ṣe gbogbo nǹkan lówó.
Owó owó Titanic ń gbà yẹn ni. Love ti kú pẹ̀lú Titanic. Kò sí love mọ́. Mo ti bá send account details ẹ̀. Ṣé o rí? Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Nítorí pé o ò níṣẹ́ gidi lọ́wọ́. Òun ló jẹ́ kó máa ronú bíi tálíkà. Ọkùnrin fún ẹ ₦5,000.
Èmi ronú bíi tálíkà lẹ́nu tiẹ̀.
Ọlọ́run. Kí ló ṣe?
100,000.
Ọmọ mi wàá ṣe 100 bill lẹ́nu sìn. Sórí nǹkan tí mo sọ fẹ́. Fúnpọ̀ kan báyọ̀ sọ̀rọ̀ lásán nìyẹn, o ò tí tẹ̀lé jáde ló send 100K sí ẹ o. Tó wá tẹ̀lé jáde ńkọ́? Ah, 100,000. Ṣé o ti rí i pé yọ̀ gidi rè tó máa tọ́jú ẹ̀?
Eléyìí yàtọ̀ sí wèrè tó ń tẹ̀lé kiri, driver òṣì tó ń tẹ̀lé tó fẹ́ ₦5,000 tó ń jójó wèrè ń bíbá látàárọ̀. Ọmọ mi, ó jẹ́ wise up. Hey!
Ah ah, wọ́n yín jí láàárọ̀ kùtùkùtù, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbálẹ̀. Nígbà wọn obìnrin tẹ́sí gbé wá sílé ìṣá, àwọn ní wọ́n nice jù. Mo dẹ̀ like wọn gan o.
Kí ló dé?
Kò sí kankan.
Kí ló dé tó fajúro báyìí? À kò sí kẹ̀, ìwọ tó ń rẹ́rìn tẹ́lẹ̀. Àbí ṣé nítorí ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ?
Ìwọ gbọ́ nǹkan tó sọ ni.
A máa dá lóhùn, òpònú màá ní bó máa ṣe máa ń fi àwọn ọ̀rọ̀ tí ò jọ tó máa fi ń bá mi ṣeré nìyẹn.
Irú eré wo nìyẹn? Èèyàn náà òun kó obìnrin oríṣiríṣi wálé. Èmi nìkan ni mo dá àjọdẹ lérè ní irú eré wo nìyẹn?
Òpònú ni jàre, má dá lóhùn, ó stupid. Mọ́mísí ló ń sọ o. Nítorí ẹ bẹ́ẹ̀ ni.
Mọ̀mísí ẹ̀. Ah ah.
Mọ́mísí ni o, tó bá rí mọ́mísí ó máa rò pé sugar mummy ni wọ́n, torí àjọra, then ó máa rò pé girlfriend mi ni wọ́n ni. So mọ́mísí ló máa sọ, tó bá bí òpònú ẹ̀ sí pé obìnrin mélòó ni mo kó wálé, èèyàn kan tó máa sọ nìyẹn. Nítorí wo ìtìrì mọ́mísí rí ni ló ṣe rò bẹ́ẹ̀, máa introduce ẹ sí wọn, so wàá rí nǹkan tí mò ń sọ. Mo nífẹ̀ẹ́ ju kí n máa fi ẹ́ ṣe jágbajàgba lọ náà. Àdá ló ń fẹ́ dá àárín wa rú ni pẹ̀lẹ́. Ìyàwó balẹ̀ àjọ mi gbádùn jọ.
Má bá mi gbà.
Jẹ́ ń bẹ gbà, jẹ́ ń bẹ gbà. Rọra dúró báyìí. Sórí nílé wa, obìnrin à kì í jẹ́ kán ṣiṣẹ́, àwa la máa ń ṣiṣẹ́ fúnra wa. Ó ì tí ẹ̀ tí sọ nǹkan tó máa jẹ láàárọ̀ yìí o.
Máa dáná.
No, jẹ́ kí n tún dáná fún ẹ o.
Máa dáná fúnra mi, ó mú wájà rẹ̀.
Mo mú oúnjẹ sè o.
Mo mọ̀, ó ṣe.
Ṣadé wà ní.
Kò sílé.
Ẹ jẹ́ kí n lọ jókòó sí lọ.
Wá ní sùúrù, wá padà. Kò sí nílé, sùúrù o. Àní kò sí nílé, ó ti jáde. Ló fẹ́ jókòó dè fún?
Ẹ bọ́ mo ṣe ń jókòó nínú ilé yín náà.
Kò sí nílé nù, kò sí nílé, kò sí nílé, ò lè máa lọ, kò sí nílé. Ó ti jáde, ó dẹ̀ máa pẹ́ kó tó dé.
Ẹ àwọn chair tí ẹ máa ń kó síta yẹn ńkọ́, bóyá mo lè jókòó dé mi báyìí.
Wá, ṣé ìwọ ló ra àwọn chair yẹn síbẹ̀? Dúró, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣojú kì í ṣọ̀nà fẹ́yìn èèyàn ni? Ṣé ìwọ ló ń bá wa sanwó ilé ni? Alẹ́ yóò sí nílé, òde ló fẹ́ jókòó dè. Ṣé dandan ni? Kò sí nílé, máa lọ.
Ọtínúkẹ́ mi ló ń bá wí náà.
Ta ni ẹ́? Àbí wèrè lélẹ́yìn? Ṣórúkọ tiẹ̀ náà fi ń gbowó báǹkì ńsìn ni? Àbí mo lè forúkọ ẹ̀ san NEPA bill ni? Ó dẹ̀ wá pariwo èmi ni, èmi ni, èmi ni. Jọ o, Ọlọ́run nìkan ló ń jẹ́ mi ni o. Ṣé wọ́n jọ ọmọ Buhari ni? Máa lọ jàre, kò sí nílé, ọ̀gá dé, máa lọ, máa lọ, máa lọ. Ṣé kò sẹ́rọ̀ gáréjì tó fẹ́ kó ni àbí ò lò sí gan pàápàá? Kí ló dé tó lanu kalẹ̀ bí àpẹẹrẹ báyìí, kí ló ń ṣe ẹ́? Wọ́n máa lọ, ètò ìṣe náà tó, kò sí nílé, ṣo ti gbọ́, ẹ máa ríra lọ́jọ́ mi.
No problem.
Pàṣẹ fújà lọ lọ́jà ló kó máa lọ. Àníkẹ́ kó ṣì kẹ́kọ̀ọ́ rí burúkú lọ jàre. Abẹ́rẹ́ bóyá ní tó dàbí àjẹkù ẹ̀bà. Ah, ọmọ ọ̀rẹ́ mi gan fọ́ mi mọ nǹkan tó rí lára eléèṣà. Eléyìí tó dàbí òbúkọ ẹ̀. Kò tí ẹ ní téèsì rárá. Èmi Alájọkẹ́, Ọlọ́run má jẹ́ n rí dààmú láyé mi. Eléyìí kò tí ẹ lè fọ́ kétí aṣọ mi rárá. Olùdọ̀tí olóorun, ó yẹ dógọ́rùn ni.
Kí ló ṣe ń sìn tó ti rẹ̀?
Ẹ́ iṣẹ́ ni mo ṣe, ó ti rẹ̀ mí.
Àbá, iṣẹ́ kí ló ṣe? Tí mi ṣẹ̀ṣẹ̀ ń get set láti gbọ́ ẹ jìgìjìgì ni wọ́n ló ń rẹ̀.
Ó ti rẹ̀ mí o. Jẹ́ ìsinmi jọ torí ọ̀nà.
Okay, mo like rest tó fẹ́ rest yẹn, ṣé àkọ́jú sùn? Ó dé nìyẹn.
Ṣé machine ni?
Àwo, ìwọ náà mọ̀ pé kókó láàárọ̀ ta lè kọjú sùn. Ǹjẹ́ nǹkan kan mo kàn fẹ́ díẹ̀ mọ́ ni.
Ní sùúrù.
Ó dé sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, báwo ló ṣe ń ṣe báyìí? Sade, Sade, ṣé bí mi rè ń wájú ẹ̀, ó dẹ̀ ń pé Sade, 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 ṣé mo travel ni? Sọ nǹkan tó bá fẹ́ sọ jàre.
Ọjọ́ wo ló ti pè mí last?
Sọ̀rọ̀ nìyẹn. Ọjọ́ wo ni mo pè ẹ́ last? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah, mo máa dáràn o. Ṣé tí mi ò bá pè mí, ò lè pè mí ni? Dandan ní kí n pè ẹ́ ni. Mi ò pè ẹ́, ò mọ nǹkan tó ṣe mí náà, so wàá dẹ̀ máa pè mí. Òun á dúró kí n kọ́kọ́ máa pè ẹ́ náà, ṣó o lè rojọ́ yẹn fún yàn kan bẹ́ẹ̀ gbọ́?
Bọ́sádé, mò ń pè ẹ́, ò pick call mi.
Ó simple now. Tó bá pè mí tí mi ìgbé kọ̀, ó yẹ kó ti mọ̀ pé mo busy ni. Bóyá mo lọ ra nǹkan, àbí mò ń gbá, àbí mò ń fọṣọ, àbí mo wà nínú kitchen, it could be anything. So yẹn ò ní pé kó sáré decide pé mi ò gbé kọ̀lẹ̀. Ṣé màá rí kọ̀lẹ̀ mi ní gbé ni?
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀.
Mo ń gbọ́.
Ṣé o sì nífẹ̀ẹ́ mi?
Kí ló wí?
Mo ní sọ sì nífẹ̀ẹ́ mi ṣá.
Mo fẹ́ sáré jáde ní tẹ́lẹ̀, mo fẹ́ lọ ra nǹkan. Ṣùgbọ́n bí mo rí ẹ, mo ní pé kí n pọ́n ẹ lé ni mo ṣe dúró. But you see, o ti sọ̀rọ̀ off point. So mi ò dẹ̀ ráyè, má bínú, àwọn máa sọ̀rọ̀ lọ́jọ́ mi.
Oh baby, oh baby, mo love ẹ lójoojúmọ́. You know? Baby, I love you, baby.
Mo lò ní ìjà fún ẹnì.
I have something to tell you.
Really? My God, there is nothing you want to tell me than telling me, "Baby, I love you." I know that already. So what are you saying?
Yes, I love you, but nǹkan tí mo fẹ́ sọ is different.
Okay. Tell me. Talk, Joe.
I'm pregnant.
Oh my God. Oh my God. You are mad!
Orí ẹ ti dàrú, ó ti ya wèrè, olóyún. Ta ló lóyún fún? Ta ló yọ ẹyẹ? Ta ló yọ òsì? No, ó fẹ́ bà career mi jẹ́ àbí? Ibo ni kí n ti bẹ̀rẹ̀? You wanna hear the truth? O máa abort oyún yẹn ni. No more, no less.
Ẹ ṣe rí, a lè ṣe kinní yẹn mọ́ ní èmi yìí. Ẹ máa need láti wá ní ọ̀la. And tẹ́ bá dẹ̀ máa wá lọ́la, ẹ make sure pé ẹ jẹ anything, ẹ dẹ̀ mu anything, because that's very dangerous.
Doctor, ẹ má jẹ́ ká sọ kínní di long thing. Ẹ bá wa yọ kó kúrò ń bẹ́ẹ̀, ọ̀la lè gbẹ jù.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ká ṣe bẹ́ẹ̀. Dókítà tó fẹ́ ṣe nǹkan ní pé kò dáa. Wọ́n ló wà dangerous torí pé mo ti jẹun. Ìwọ ní ká ṣe bẹ́ẹ̀, ṣé life mi kọ́ là ń sọ ni? Mi ì like ẹ o.
You understand, line of business tiwa ni. Ṣé
Ẹ máa ń ṣe all the time.
Tí yín ni kẹ́ ṣe síbẹ̀, tiwa ni ká wà yọ, so we understand better.
Ó tiẹ̀ ṣe sọ́dọ̀ mi, ọ̀dọ̀ tiẹ̀ náà ṣe sí.
Ẹ kàn ní kí n má bínú ni, mi ò ṣe ní bínú. Ẹ dẹ̀ fẹ́ ní dèní ẹ fọ́la dọ́là fún mi.
Ẹ má bínú. Tẹ bá ti wá níwòye ọ̀la báyìí, aṣọ yẹn ti máa ready. Ṣé mo pé mo kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ẹ jọ̀ọ́.
Kẹ̀yà jẹ́ kó ready ni.
Ok.
La ilaha illallah Muhammadu Rasulullah sala. Ah, ẹ jọ̀ọ́ àǹtí, orí kan ń bọ̀ fún ilé ẹjọ́ mẹ́ta yìí, torí náà bá dé, ẹ má ta dànù.
Oore.
Torí orí ńlá ni òye yìí. Tí ẹ bá lóyún, ẹ má ṣe, torí ọmọ ológo lọmọ náà, torí ọ̀la.
Àǹtí Ṣadé, Àǹtí Ṣadé, ẹgbọ́n táfà yẹn sọ̀rọ̀. Táfà yẹn bá ti sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ṣe máa ń ṣe ti gbọ́.
Àbí télọ̀.
Bọ̀dá àfà, ẹ ti lọ sí mọ́sí.
Ṣé o believe gbogbo nǹkan tá àáfàá yẹn sọ?
Mi ṣe ní believe. Aláǹtí télọ̀ yẹn gan sọ fún mi pé sẹ́ gbogbo nǹkan tí àfa yẹn bá ti sọ, bó ṣe máa ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ nìyẹn. Mo believe, mi ní reason láti má believe.
Ó ga ọ, kí ni mo ṣe?
Wàyí báyìí, I'm confused. I don't know what to do. Eh? Ó ti sú mi.
Gbẹ̀ngà ló dé fà kíkọ́ tó lòun lóyún.
Ṣọ́rọ̀ ọ̀rọ̀ Gbénga kò tiẹ̀ sọ̀rọ̀ mi. Ah, bàbá yẹn ó disappoint mi. Tó bá ní bó ṣe jágbe mọ́ mi, ó lé mi bí ajá ni. In fact, ọkùnrin, ah.
Àwọn ọkùnrin bó ṣe rí nìyẹn, ẹranko ló pọ̀ jù nínú wọn. Wọ́n kọ̀ dá àwọn èèyàn búra ni.
Oyún ẹ̀sìn dẹ̀ lélẹ̀. Oyún ẹ̀sìn ni.
Ọ̀rẹ́ mi, idea kan dẹ̀ wá sí mi lọ́pọlọ ń sìn ín. Bóyá ká tì sí Túndé lọ́rùn. Kí ni?
Ah!
Orí tó wà lánàá báyìí.
Oyún olóyún. Kí n ti sẹ́ni ẹlẹ́ni lọ́rùn.
Ayé ń ṣe irú ẹ̀ náà. Ṣé wo mọ̀ pé Túndé love ẹ gan ni? Ọkùnrin tó bá dẹ̀ love obìnrin kan, kò sí nǹkan tí ò lè ṣe fóbìnrin náà. Èèyàn kan ló ń fi ẹ́ ṣakọ tó sọ pé òun ò gbóyún. I'm sure pé tó bá lọ bá Túndé, tó bá sọ ipò lóyún fún ti dùn tayọ̀ ó máa gbà lọ́wọ́ ẹ̀.
Ká tiẹ̀ wá gbà pé mo tì sí lọ́rùn tí kò bá gbà kọ́.
Nígbà kí ni? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó dàbí ẹni pé wọ́n ti rò ọmọkùnrin rárá àti rárá. Ṣọ́ra àwọn ọkùnrin wọ́n dàbí bèbí ni. Anybody tó bá ti like báyìí, wọ́n máa protect báyìí bí ọmọ kékeré. Kò dẹ̀ sí nǹkan tí wọn ò lè ṣe fóbìnrin. Ṣòro tọkùnrin bá love obìnrin, kò ní fẹ́ pa lẹ́kún, kò ní fẹ́ bà nínú jẹ́, kò ní fẹ́ hurt ẹ̀. Gbogbo nǹkan tó máa dùn nínú ló máa pariwo, gbogbo nǹkan tó máa dùn nínú ló máa ṣe. Ó máa máa wá bó ṣe máa satisfy ẹ̀ by all means. Gbogbo nǹkan ló máa ṣe fún ẹ. Ah, ó máa gboyún yìí lọ́wọ́ ẹ̀. Ṣórí, ó máa dàbí ẹni pé ó fẹ́ live the whole world fún ẹ. Tó bá sọ fún Túndé pé ó lóyún fún un, ó máa gbà lọ́wọ́ ẹ̀.
Tí mo bá ti wá gbé fún ẹ tó ṣé ọ̀rọ̀ yóò lè lẹ́yìn? Oyún olóyún là ń sọ yìí o. Ọmọ lọ́mọ.
Ní kíni? Kò ní lẹ́yìn. Ọmọ gbàgbé fọ́pìn jàre. Ló ń jẹ́ kó máa lẹ́yìn. Àwọn ọ̀nà fíìmù ní gbogbo nǹkan báyẹn ti máa ń ṣẹlẹ̀. Wọ́n máa léèyàn kan ṣe kinní kan lẹ́yìn. Kò kí ń ṣẹlẹ̀ ní reality o. Kò kí ń lẹ́yìn ní reality. Èèyàn máa jẹ lọ ni. Ó get mi. Tá a bá ti oyún ìmọ̀ bọ̀bọ̀ yìí lọ́rùn, ó ti jẹ́ lọ nìyẹn. Kò lè lẹ́yìn kankan, ọ̀rẹ́ mi. Ṣorí kọ́lọ́run tó wá fi bá wa ṣe, kó wá bímọ yẹn tán, kó wá jọ ẹ. Ṣé o mọ̀ pé àwọn èèyàn ò ní mọ bó ṣe lọ? Ká máa ní ilé orí òkè, ọmọ ẹ̀yìn méjèèjì náà ni. Ó máa mọ̀ sí pé nǹkan báyìí kọ́ ló lọ́mọ yìí.
Mo ní point.
Ayé ń ṣe, ayé ń ṣe normal thing táwọn èèyàn ń ṣe nígboro ni.
Báwo ni wọ́n fẹ́ sọ ara ẹ̀? Báwo ni fẹ́ gbé kalẹ̀?
Níbo lọmọ yìí wà?
Túndé.
Ọmọ yìí dáadáa mi lóhùn kọjá lọ.
Túndé, báwo ni? Túndé, ó tiẹ̀ wò mí, ó ṣe bí ìwọ mò ń bá sọ̀rọ̀ ni.
Ẹ mò ń dáhùn. Kí ló ṣẹlẹ̀?
Ó dà, má bínú, má bínú. Mo mọ̀ pé tó bá bínú sí mi tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. But at least wá tiẹ̀ ṣe gbọ́ nǹkan tí mo wá bá ẹ sọ. Mi ṣáà wá bá ẹ báyìí rí.
Ẹ kí ló fẹ́ sọ? Dá mi lóhùn náà látẹ̀kan.
Ó yá.
Mo ń lọ síbì kan jọ.
Ọ̀rọ̀ Ṣadé ni mo wá bá ẹ sọ.
Ṣadé, kí ló ṣe Ṣadé?
Súnmọ́ bí mi.
Kí ló ṣe Ṣadé?
Ah, well, nǹkan kan ló ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ni. Ó dẹ̀ lóun ò mọ̀ bóun ṣe wá fẹ́ wá bá ẹ sọ because òun ò mọ nǹkan tó máa bá lẹ́nu òun ṣe òun ò mọ̀. Ó dẹ̀ ti sunkún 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 lórí ẹ̀. Ó ti ń ṣe wàhálà. Èmi ni mo ṣáà ń try láti calm ẹ̀ down pé kó ní sùúrù, wípé màá wá bá ẹ sọ̀rọ̀ nǹkan nǹkan nǹkan. Ó ṣáà ní òun ò mọ̀ bóun ṣe fẹ́ sọ̀rọ̀, òun ò mọ̀ bóun ṣe fẹ́ ṣe.
Ẹ kí ló ṣe? Kí ló ṣe?
Ṣadé ti lóyún fún
Ṣadé ti lóyún? Ta ló wà lóyún inú ẹ̀?
Ah, ìwọ la mọ̀rọ̀ bí ní Ọ̀yọ́. Ta ló tún fẹ́ lóyún inú ẹ̀ jùwọ́ náà lọ? Ìwọ ló lóyún fún un.
Èmi ló lóyún fún? Àbájọ mo sáré pé Ṣadé ń sá fún mi. Ṣé torí pé wàá lóyún? Kí ló dé tí ò lè sọ fún mi?
Reason nìyẹn tó fi ń sá fún ẹ látijọ́ ẹ̀. Nítorí olójú ń ti òun, òun ò mẹ́ni tó máa fi wá bẹ́ẹ̀ sọ. Ó ní ẹ bóyá o lè má fẹ́ gboyún yẹn lọ́wọ́ òun. Ó ṣáà ń bẹ̀rù wó látijọ́. Ó ti ké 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 ké. Ó ní ibo lòun fẹ́ gbé gbà. Túndé ò ní gboyún, kò ní ṣe, kò ní mọ̀. Èmi kọ́ ni mo ní pé kó má worry, pé kó jẹ́ ká wá bá ẹ sọ́nà. Bó ṣe lóun ò lè wá nìyẹn, páyà òun ń já. Wípé tó ń bá wa sọ fún ẹ tó bá gboyún yẹn ń kọ́, kí ni kó ń ṣe? Ọmọ kékeré ara òun, ìgbà wo òun ò dẹ̀ fẹ́ ṣe tẹ́lẹ̀ o, kíníkan kìnìkan. Mo ṣáà bẹ́ẹ̀ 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 pé kó má worry, pé èmi máa wá bá breaking news yẹn fẹ́. Ṣo tún fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́? Ó ti ń gbìyànjú láti lọ ṣẹ́ oyún yẹn báyìí.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́ kó ṣẹ́ oyún yẹn o. Àbò mo fọlọ́run bẹ́ẹ̀, jọ, má jẹ́ kó ṣẹ́ oyún yẹn, jọ.
Èmi á bá sọ̀rọ̀, kò ní ṣe. O ṣáà sọ yìí pé o máa gba oyún yẹn lọ́wọ́ ẹ̀, àbí?
Lóyún tí mo ti gbà, o tún ṣe ń béèrè pé ṣé mo máa gbà.
Ah, ẹ o mọ nǹkan, jẹ́ kémi tètè padà lọ sílé, kémi lọ ṣàlàyé fún un pé kó fọkàn balẹ̀ o, ipò ti gba oyún lọ́wọ́ ẹ̀. Ṣó ti gbọ́? Àti pé ìwọ náà, Túndé, sórí ẹ díẹ̀ ọmọkùnrin ò tó.
Jẹ́ kí n ṣe.
Ah, ìwọ náà yẹ kó wá kún sí ọwọ́ ẹ̀. Ẹ́ téèyàn máa ń fọmọbìnrin tó dáa báyẹn, ó yẹ kéèyàn ní owó lọ́wọ́ láti fi tún un ṣe ni. Ó yẹ kéèyàn ní owó lọ́wọ́ láti fi tọ́jú ẹ̀ ni. Ah, ìwọ náà tatakuku tó ń gbé kiri, ṣé ojú òkè ń tiẹ̀ ni? Ó dẹ̀ wá nǹkan míì ṣe. Ah, ó lágbára ṣá.
Tinú, èmi gan ti decide láti ta mọ́tò yìí. Ó ti yẹ bẹ́ẹ̀ ẹsẹ̀ láti fi wá bí.
Ẹ̀yẹn wà òkè, ó wà òkè báyìí, ó wà òkè.
Jẹ́ kí n wá nǹkan fún ẹ.
Mo understand gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, but èmi ní láti bí ẹ torí mo mọ̀ pé ìwọ èèyàn tèmi ni and you're the best person I can talk to. Kò sí any other way tí mo ṣe lè rí ọmọ mi àti ìyàwó mi except through you. Through ẹ náà ni mo ṣe mọ̀, ni mo ṣe ní kí n wá bá ẹ. Oyún tó nígbà yẹn, ọmọ tó fi bí nǹkan torí Ọlọ́run.
Ó kọ́ sórí igi àjà. Gbẹ̀ngà, àwọn báàdì lọ́kùnrin gan ni o. Honestly, ìgbà tí mo kọ́kọ́ meet ẹ̀, èèyàn kan tó nice ni mo máa ń pè ẹ́. Ah ah, mo ṣẹ̀ wá rí i pé o ò wá òkè rárá. Jọ, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gan pàápàá tó fi treat ọmọ yẹn báyìí? Ládùúgbò ṣe lẹ́nu tó, ọmọ ṣe lè, ọmọ ṣe tọ̀, ọmọ ṣe gbá, ọmọ ṣàwó. Ọmọ yẹn wá lóyún tán, o kò dọwọ́rú. Ah, ó dọwọ́rú, ó dá everything ó wá.
Èṣù,
Wò, má tiẹ̀ bá mi sọ, má bá mi sọ, mi ò ready láti gbọ́ anything. Ṣó ti gbọ́?
èṣù iṣẹ́ èṣù ni, èṣù ló lò mí. Tí mo bá ní mo lè explain gbogbo nǹkan tó ṣe mí gbà yẹn, I can't even explain anything to this minute. Gbogbo ẹ ti ṣẹlẹ̀ tán kí n tó realize pé aṣọ́rí mi ti dàrú ni. Lọ́mọ tí mo nífẹ̀ẹ́, tí mo fẹ́ lójú, tí mo fẹ́ ni mo wá lóhun lóyún, mo dẹ̀ lé dànù. Ni mo ṣe wò pé ok, tatu ni mo lè lọ bá tó lè rescue mi, tó lè provide solution to this problem. Ìwọ nìkan náà ni. Báwo ni mo ṣe lè rí ìyàwó àtọmọ mi?
Ẹ máa gbọ́ jam question tó ń bi mí. Báwo ni wọ́n ṣe lè rí ìyàwó àti ọmọ tiẹ̀? Ọmọ tiẹ̀, can you imagine? O lè pe lọ́mọ ẹ nsìn, lọ́mọ tá a ti ná bìtìbìtì owó lé lórí. Ah, ah, ṣé o mọ̀ pé investment lọ́mọ yẹn ni? I'm telling you now, sí láti ìgbà tí gẹ̀yẹ́ ti ní oyún, òun ló ti ń consume owó bí ìgbà téèyàn consume oúnjẹ ni. Ah, ah, ọmọ yẹn, owó gidi ni aná lé lórí, owó gidi.
So anything tó bá máa take, mo mọ̀ pé you've gone through a lot of stress, but whatsoever it is tó ti ná lórí ọmọ yẹn, anything tó bá máa take, ìwọ kò sọ fún mi. Sórí èmi tí tànà mi ò tí yàtọ̀. Owó is not my problem. Money is not my problem. It has never been and it will never be a problem. Kò sọ fún mi and I will pay you up. Just give me a figure.
Irọ́ níjọ́, o ò lè sọ tán. Irọ́ ló ń pa ọkọ̀ tó wá dọ́nu fún mi lẹ́lẹ́kejì ni. O ò lè sọ gbogbo bill ẹ̀ tán. Bí mi ti ẹ̀rù bí o mọ owó tí mò ń sọ ń pa. Lọ́mọ tó jẹ́ wípé ìyàwó ẹ̀ gangan látọjọ́ tó ti lóyún báyìí, láti day one tó ti lóyún, òun ló ti ń jẹun yàtọ̀ sí ti normal. Tó bá oúnjẹ abọ́ kan ló ń jẹ tẹ́lẹ̀, ó tó bẹ̀ sí ìjà abọ́ méjì, abọ́ mẹ́ta. Bóyá ṣe ń ga sí labọ́ yẹn ṣe ń pọ̀ sí. Bẹ́ẹ̀ ni náà, ó jẹun tó fi bímọ ni. Throughout 9 months tó fi lóyún yẹn, ṣe ló ń jẹun, ló ń jẹun, ló ń jẹun, ló ń jẹun, ló ń jẹun. Ah, ọmọ tó tún wá bí náà kọ́, mi ò ríru ọlọ́wọ́ bá rí lọ́mọ yẹn. Ìyẹn tún jẹun bí kán ni. Ah, ọmọ baby Ó ti jẹ food láti day one. Ó jẹun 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 méjì. Wọ́n ò tiẹ̀ lè sọ owó yẹn tó tún máa wò ìyàwó ẹ̀ CS ló fi bímọ. Kó ṣe lásán ló bí o. Ṣé wọ́n mọ iye tó ń gbà fún CS lọ́sítítù ni? Ṣé wọ́n mọ iye tó ń gbà fún ni? Èmi náà ni mo sáré sókè, ni mo sáré sódò, ni mo ń wówó lọ, ni mo ń wówó bọ̀, tí mo kékeré mi wá sọ fún ẹ pé òkè láti gbà yẹn o, wípé gbogbo owó títí tá a ná, owó yẹn ó máa fẹ́ wọ 800,000. Ṣé o lè san tán ni? Ṣé o lè san?
Màá fún ẹ 1 million.
Kí ló wí?
Màá fún ẹ 1 million.
Wà fún mi ₦1 million.
Transfer it to your account kó tó kúrò níbà. I just want to see my child.
Ṣé fún èmi, Ṣadé àti ọmọ?
No, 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 forget Ṣadé àtọmọ o. I'm gonna take care of them myself. I'm giving you ₦1 million for the stress. Pé o ti go through stress, all of that, 1 million into your personal account. O dẹ̀ máa gbọ́ alert kó tó kúrò ní ìlú ẹ̀ wá gbọ́ pínpínpín.
You want to give me ₦1 million into my account?
I'm telling you.
Àti account tí orúkọ mi wà lórí ẹ̀ báyìí. Lórí ẹ̀.
Ah.
Kí ló ń ṣe lọ́la?
Kò sí nǹkan tí mo ń ṣe, anything tó bá ti sọ, I'm with you.
Ok, o ní nǹkan tó ń ṣe lọ́la àbí?
Yeah.
Ok, kò sí wàhálà, wàá rọ̀ ọmọ ẹ lọ́la.
Mo máa rí ọmọ yẹn lọ́la.
Wàá rẹ̀ ní ọ̀la.
Oh my God, I'm gonna shock you right away. Máa fún ẹ ní 200,000 extra. Máa fún ẹ 1.2.
Kí ló tún wí?
Máa fi kún, máa fún ẹ.
Lórí pé mo fẹ́ kó jẹ́ kó rí ọmọ ẹ.
I'm telling you.
Ok, ṣé o fẹ́ kí n gbọ́ ọmọ yẹn wá fún ẹ personally ni àbò fẹ́ block wa mọ́bì kan? Àbí kí ni mo ti ẹ̀ sọ náà? Ó mọ nǹkan. Ṣé o ò ní pẹ́ bíbà kí n tètè lọlé kí n lọ gbọ́ ọmọ yẹn wá? Ó mọ nǹkan, ó mọ nǹkan, ó mọ nǹkan, jẹ́ ká ṣe báyìí. Tó bá ti di ọ̀la, èmi máa pè é. Bọ́rọ̀ ọmọ yẹn bá ṣe máa jẹ́, ó máa rí ọmọ yẹn ní ọ̀la. Ó ṣú ọ̀bàjẹ́. Fọ́kọ ẹ balẹ̀, o ò ní problem o. O ò ní problem, ìwọ ló ní ọmọ yẹn. Because ẹ̀jẹ̀ ló wà lára ọmọ yẹn. In fact, tó bá rí ọmọ yẹn, ẹ̀ yàtọ̀ síra yín. Káwọn kọ bí ẹni, Ọlọ́run. Ah, ṣé èèyàn kan máa fi right ẹ̀ dù ẹni?
Mo dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń wú mi lórí, òun jẹ́ kí n. Mo san owó yẹn ní 1.5. 1.5.
Wàá fún mi ní 1.5.
1.5.
1.5.
1.5, fún mi l'account details ẹ̀ bí báyìí. Right away, ó máa gba alert.
Láì lérò ti tẹ́lẹ̀.
Kó tó dìde mi.
Ẹ jọ̀ọ́, kí ni mo wá ń dúró ṣe náà? No, kí ni ìjókòó mi ń bí? Kí ni mo ṣì ń dúró ṣe ń bí? Kí ni mo ń waste time ẹ fún náà? Kí ni reason ta ṣe fẹ́ máa fọmọ ẹ láì lójú? Kí ló dé ta fẹ́ máa fọmọ ẹ pọ́n ẹ lójú? Kí ló dé ta fẹ́ máa fi ọmọ ẹ pa ẹ lẹ́kún? Bàbá ọlọ́mọ ló lọ́mọ. Bàbá ọmọ ló lọ́mọ, ìwọ ló lọ́mọ ẹ náà. Kò sí anybody tó lè bẹ́ẹ̀ du ẹ̀tọ́ ẹ ní. Wọ́n ọ̀rẹ́ mi, jẹ́ kí n tètè lọ bẹ́ẹ̀ gbọ́mọ yẹn wá fún ẹ sí.
No, no, ṣé o fi ìpínlẹ̀ ti ṣú?
Ilẹ̀ ti ṣú bíi ti báwo ṣe bí káàbù wà gbòòrò.
So what's up?
Embrace you.
Okay, that's fine, that's fine. What's up? Mo mọ̀ pé I ní slight misunderstanding the other time about the pregnancy and all that. So can you give me something?
Please just hold it right there. Pregnancy. Ṣé orí ẹ̀ pé ṣá? No, are you normal? Are you mad or crazy or something? Ìwọ ní ẹnu láti máa bi mí pa oyún tí wọ́n sọ fún èmi pé kí mi lọ abort. Àbí òun tí mo ṣe embarrass mi lọ́jọ́ yẹn? Ó dà pé nǹkan ń worry. Òun béèrè oyún lọ́wọ́ mi. Ẹ̀rù tí ẹ̀ bá ẹ́. Just shut up.
No, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ now. Really?
Ẹ wò, ìyá wa, èyí tó túmọ̀ sí wípé ọmọ tó wà nínú ilé yín lọ́wọ́lọ́wọ́, ọmọ àlè ni o.
Better kó stop ìrònú ẹ̀ yìí because ìrònú ò ní nǹkan kan tó fẹ́ ṣe inú ara ju kó kó bá heart èèyàn lọ.
You don't need it.
I'm talking to you, guy.
Thinking. Come on. Ṣé o fẹ́ fi ònú ṣe ra ẹ léṣe ni? Ah.
Alright. I'm very sure pé tó bá jẹ́wọ́ ní nǹkan tí ó ń ṣe mí ń ṣe, wàá mọ bó ṣe ń rí lára. Do you know what I'm passing through? As in, ṣé o mọ bí mo ṣe ń feel ṣá? Ṣé o mọ nǹkan tó ń ṣe mí lábẹ́ ara?
I mean, bí mo ṣe dàgbà tó yìí, bí mo ṣe ga tó yìí, kí mi máa rò pé ẹni tó ṣe ọlọ́kọ̀ tèmi wá sílé ayé, kí n ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ pé kò ń ṣe bàbá mi. I mean, kí n ṣe máa discover and sìn pé ẹni tẹ́mi pè ní father is not my biological father. Expect me to take that lightly.
Ó ní kí n máa ronú. Ẹ tó bá ní orí ló máa ronú náà.
I mean, ṣé o mọ irú orúkọ tí Yorùbá máa ń perú ẹni tó nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí, tó máa ń orúkọ tó máa ń pè wọ́n? Ọmọ àlè ló máa ń pè bẹ́ẹ̀. So èmi bí mo ṣe wà yìí sí, ọmọ àlè ni mí. You now expect me to just.
It's sad, so so sad. But Yorùbá lóòótọ́ wọn máa ń sọ pé ọmọ àlè lórí èèyàn bẹ́ẹ̀. Ìwọ kì í ṣọmọ àlè. I'm telling you, oh, look at, ó kì í ṣọmọ àlè because ó wáyé bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ kí n ṣe wọ́n ní first person tí wọ́n máa ṣẹlẹ̀ sí, kò lè, ó dẹ̀ lè jẹ́ last person. Nǹkan tí èmi believe pé o máa ṣe é sí ni pé lọ rí mummy. Tó bá rí mummy, mo mọ̀ pé mummy máa ṣàlàyé fún ọ bó ṣe jẹ́, wọ́n dẹ̀ máa fi daddy ẹ̀ hàn. Are you getting it? So nǹkan tó lè ṣe tó lè wà okay nìyẹn. But jókòó síbí máa ronú yẹn, kò lè tán nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
But why you find it very difficult to understand me? Why are you not feeling my pain? Why are you not feeling my agony? What is your problem? As in, o tún expect what you kí o sọ fún mi pé kí nǹkan tiẹ̀ lọ bá ìyá mi, bóyá kí n lọ bá wọn jà bí kí n yá. O tún sọ fún mi pé kí n lọ bẹ ìyá mi, kí n lọ bẹ pé ẹ pẹ́pẹ́ sí o, mọ sí o, why tẹ ṣe nǹkan tẹ ṣe o, ẹ ta lẹ bímọ fún at this my age.
Mo ṣe get ẹ ni. Ó yẹ kó bá mummy fa wàhálà. Tó bá ń lọ, wàá kàn wá kan náà belt ẹ̀ tó strong wàá mú dání. Tó bá ti ń lọ, wàá rí ibi tó ti ń tàdà, wàá rà yẹn sínú mọ́tò, wàá rọ́kọ́, shovel, jígà. Because tó bá délé, tó bá ń bá mummy sọ̀rọ̀ lọ, kó tiẹ̀ tó bá wọn sọ̀rọ̀, wàá kọ́ lù wọn níbẹ̀. Tó bá kó bẹ́ẹ̀ tí yóò ká wọn, wàá bẹ̀rẹ̀ sí ṣá wọn ládàá. Tó bá ṣá wọn tán, wàá tún láti fi jígà yẹn, wàá fi dígì ilẹ̀, wàá sin wọn. Tó bá kọ́ fà wọn tán, wàá wá pe òkú wọn kí wọ́n á fi bàbá tó bí ẹ̀. Ọ̀dẹ̀ ni ẹ́. You don't do things like that. Tell me, jọ́ tó lọ gbà tí wọ́n ń ronú pé o fẹ́ bá mummy ẹ̀ fa wàhálà bẹ́ẹ̀. Sọ fún mi, tó bá yẹ pé irú àwa yìí tó tún wá ń sọ wájú mi là ń bá mummy ẹ̀, là ń bá wọn sọ̀rọ̀ anyhow, báwo ló ṣe máa feel? Irú tó wà nílé, situation tó wà nílé ò ṣe situation tí èèyàn máa fi fa wàhálà. Wàá tún láti pet wọn ni. Mo fẹ́ kó mọ kíní kan pé kò kí ń sìn kankan tó máa ṣẹlẹ̀ tí ó bá ní reason. Ó máa ní reason tí mummy náà fi ṣe tí wọ́n ṣe yẹn. So tó bá pet wọn gẹ́gẹ́ bí ọmọ sí ìyá, tó bá wọn sọ̀rọ̀, mummy wa sọ pé reason táwọn fi ṣe leléyìí o, but ọmọ mi má bínú because ọmọ níwọ̀ lọ́dọ̀ ìyá, ìyá náà níwọ̀ lọ́dọ̀ ọmọ ni. So tó bá pet wọn ló máa make sense. Ó ní láti bá wọn fa wàhálà. Yeah, bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ pé èyí tó dáa lọ́lọ́run máa ṣe, okay? Èmi náà ń feel bó ṣe ń feel, but à nítorí ẹ̀ ká máa jókòó síbí kan ká la fẹ́ máa ronú. Guy, please do it. Bá wọn sọ̀rọ̀ nínú gẹ́gẹ́ bí ìyá sọmọ. Everything will be okay. Are you getting it?
Wo, ó wà, èmi lọ̀rọ̀ ara mi yé jọ nítorí Ọlọ́run. Gbénga òun ni ibo ni mi ò rí nígbà tí mo délé ẹ̀.
Gbẹ̀ngà àgbẹ̀gẹ̀ náà nọ́mbà wọn aláìlẹ̀ béèrè yẹn, ó ti yé yín. Bẹ́ẹ̀ mo gbọ́ pé wọ́n kọ́lé síbi kan mọ ibi tọ́dọ̀ wọn wà yẹn gan ni mi ti mọ̀, àbí tí wọ́n ṣe finance lẹ́dọ̀ àwọn tèmi gbòòrò, màá mọ ibi tọ́dọ̀ wọn wà, ó ti yé yín, màá mọ̀ bẹ̀. Ṣé kò ti ṣá?
Ó wà, ó wà. Jọ nítorí Ọlọ́run, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Wo wo, ó dẹ̀ máa gbádùn mi wàláì tó bá ṣiṣẹ́ yẹn fún mi láṣẹ pé jẹ́ kí n fún ẹ ní nọ́mbà mi, tó bá ti mọ ibi tó wà kó jọ kó sáré pè mí.
Ah, wọ́n máa lè díẹ̀ ọmọ mi because àìmí ń pè yàn mi ò ní kọ́ka di o, mi ń pè yàn o.
Ah, no, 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 má worry, èmi ara káàdì sí ẹ. Tó bá ti fi nọ́mbà ẹ pè mí nísìn, màá sèfù ẹ, màá send káàdì sí ẹ tó bá ti fi nọ́mbà ẹ pè mí.
Àwọn fún mi káàdì, ìyẹn ṣe kókó. Àti pé káàdì ló ṣúọ́ jù, ó yẹ pé nọ́mbà yín náà.
082
Ok.
111
Ok.
22
Ok.
01
Ok.
01.
Tí wọ́n pè é gan ni máa gbé.
Èmi ni máa gbé. Ah, wo ìwọ ṣáà flash mi.
Máa dé flash yín ni.
Kò ṣe jọ o bá mi fi wẹ́lọ̀ torí Ọlọ́run ojú òní tiẹ̀.
Jọ nítorí Ọlọ́run.
Fìwé lọ, fìwé lọ. Ẹ má wọrí ṣá.
Jọ̀ọ́.
Tó bá yẹ jẹ́ máa flash yín. Tẹ́ bá ti rí ẹni flash ẹ pé padà o.
Màá pè padà, màá pè padà, àmì màá pè padà, mi ò ń ṣe iṣẹ́ ibi, máa pè ṣáá ni màá pè.
Èmi ò ní káàdì o. Ẹ ṣọ́ bí kò sí ní ọkọ ṣá.
Màá pè ẹ́, irọ́ kò sí nǹkan kan.
Mi ò like mood tẹ́ wà. I don't like this mood. I don't like this mood. Ọ̀rọ̀ ronú kọ́ ló wà nílẹ̀ mọ́. Fine, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ already. But èmi ò rò pé irú situation báyìí ló yẹ kí n máa bá yín. Fine, mo ti accept ọmọ àlè ni mí. But ọ̀tọ̀ lẹ́ńtẹ́ lóyún mi fún, ọ̀tọ̀ lẹ́ńtẹ́ gbé mi fún. Yeah, fine. But now nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, àwa jọ̀bẹ sílẹ̀. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe. Èmi believe pé ó yẹ kẹ́ ẹ wá daddy mi lọ ni. Ẹ jẹ́ kí n mọ bàbá tó bí mi, ẹ jẹ́ kí n mọ bàbá tó ṣe ọlọ́kọ̀ mi wá sílé ayé.
Mo ti gbìyànjú, mo ti wá bàbá mi ò rí ni, mo ti wá mi ò rí ni, síbi tí mi ò wá dé.
But mummy, ṣé gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń fẹ́ra ẹ mọ ọ̀rẹ́ wọn kankan àbí family wọn kankan or anybody?
Àwọn ọ̀rẹ́ bíi méjì tí mo mọ̀ mọ́, mo ti wá wọn, mi ò rí wọn. Ọkọ mi, má bínú jọ̀ọ́, èmi náà gbìyànjú, mo tara bí a mọ̀.
Okay.
Kí ló fẹ́ ṣe?
Ṣebí ẹ mọ orúkọ wọn?
Mo mọ orúkọ ẹ̀.
Mo fẹ́ check wọn lórí Facebook.
Lórí Facebook ẹ̀. Gbénga Dúrójayé ni.
Gbénga Dúrójayé. Okay, eléyìí ńkọ́?
Àwọn kọ́ lélẹ̀.
Eléyìí tún ńkọ́?
Òun kọ́, eléyìí kàn fi jọ ni, òun kọ́.
Okay. Eléyìí ńkọ́?
Òun tí ẹ kọ́ lélẹ̀ torí bàbá ẹ̀ ò pupa. Àmọ́ tẹ̀kejì yẹn jẹ́ kí n wò ó ná. Jẹ́ n wò ó dáadáa.
Òun lélẹ̀.
Ah, òun ni o. Òun ni, òun ni, òun ni, òun ni.
Orúkọ tó wà níbí báyìí ni Gbénga Dúrójayé Quadri.
Bàbá ẹ̀ ni o. Gbénga Dúrójayé Kádírì. Bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ nìyẹn. Àbí dúró ná, ọmọ ìlú wo ni àbí kò kọlu ẹ̀ síbẹ̀?
Lagos Island.
Ah, bàbá ẹ̀ ni. Òun ni, ẹni tí mo bí ẹ fún nìyẹn. Quadri ni òun ni, ọmọ Èkó ni, ọmọ Èkó ni.
Ẹ ṣọ́ pé popsi mi.
Òun ni, òun ni, bàbá ẹ̀ ni, bàbá ẹ̀ ni. Ah, òun ni o. Ah, ayé mi o.
Mo fẹ́ wò bóyá nọ́mbà wọn òkè wà ńbẹ̀.
Nọ́mbà ẹ̀ wà bẹ́ẹ̀.
Nọ́mbà wọn wà ńbẹ̀.
Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ pè wọ́n ni now.
O fẹ́
Ẹ gbà, ó ti ń ring. Ẹ gbà, ó ti ń ring.
ẹ hello.
Ló wà sẹ́ẹ̀.
Mo ti ń bọ̀, mo wà níbi estate yẹn ni. Mo máa jáde síbi tó wà nísìn.
Ẹ ká pàdé níbi junction lẹ́nu ọ̀nà estate yẹn.
Ẹ mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Má pẹ́ o, má pẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Doctor, ẹ ṣeun gan.
Ẹ̀yin tí wọ́n ókè ní ti mo ti rí ilé.
Ẹ ṣe.
Ẹ má wọrí, ṣẹ́rí pẹ̀lú oògùn tí mo ti fún yín yẹn, ó máa relieve yín. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà. Ẹ jẹ́ kí mi excuse yín.
Okay.
Thank you, doctor.
You're welcome.
Mọ́mì,
Sir,
ẹ pẹ̀lẹ́.
ẹ ṣé sir.
Dókítà jẹ́ kó yé mi pé ara yín ti ń balẹ̀. Wọ́n jẹ́ kó yé mi wípé ẹni ta ní kẹ́ lọ wò, òun lẹ́ ń wá lọ tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀.
Òun náà ni mo ń wá kiri. Ó dẹ̀ ní ẹ̀bùn lójókòó nítorí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀ sí wa ní òun ni.
Alàgbà, ẹ pẹ̀lẹ́.
Ẹ sàn.
Ara ṣáà ti balẹ̀.
Ọpẹ́ ní fọlọ́. Ẹ ṣe sàn.
Ẹ mọ́mì,
Sir.
ẹni tí ẹ̀mí fún wọn, àwọn kọ́ ló jókòó sórí bẹ́ẹ̀dì yìí o.
Ah, òun ni. Ah.
Ó sì kéèyàn kan.
Ṣé rí pásítọ̀, nǹkan kan tó ṣì ń rú mi lójú, ó ní tẹnìkan tẹ́ ẹ lókun yìí. Kò yẹ kó kó ẹnì kankan nítorí pé èmi àti Ṣadé mọ̀ wípé èmi ni mo lóyún. Mo kàn kéwì nígbà yẹn ni mo ṣe kọ oyún yẹn. Bó tilẹ̀ jẹ́ pé kò sí reason àbí àlàyé tí mo lè ṣe pé ó fà á. Ìgbà tí èmi náà dàgbà, mo rí pé àṣìṣe ńlá ni. Ṣùgbọ́n ẹnìkan tẹ́ ló wà kù yẹn ni mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí, kò yé mi. Èmi ni mo lóyún inú ẹ̀, mi mo dẹ̀ ọmọ mi ni.
Ẹ ṣé alàgbà, màá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́, mọ́mì wa. Ẹni tẹ́ sọ pé ó tọ́ ọmọ yẹn ńkọ́?
Ó ti kú. Àmọ́ bàbá ẹ̀ ni. Alàgbà, lóòótọ́ ẹ̀yin ni bàbá Túndé, ṣùgbọ́n ó ṣoyún, ó ṣọmọ, ó ṣe gbogbo ẹ̀ yìí, ọ̀rọ̀ yìí ò yé mi tó rárá. Ní tilẹ̀ tọ̀rọ̀ Gbénga ló ní oyún. Àmọ́ nígbà tó sọ fún mi wípé òun ò ní gbà, òun ló mú mi gbé wá fún Túndé kí Túndé tó máa tọ́. Gbénga ló lóyún.
Ṣé rí, òbí kò tó òun bí ni. Ẹni tó bíyàn kò dàbí ẹni tó tọ́jú èèyàn. Ẹ wo ọdún tẹ́ sọ pé ẹ ti fún ọmọ màdàmú lóyún, tẹ́ ẹ wẹ̀yìn. Jíjẹ, ó mu ni o, ó sick ni o. Ẹ wẹ̀yìn, ẹ bìkítà láti wẹ̀yìn. Tí ò bá sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, bóyá lẹ bá ti padà wá láti rí ọmọ yẹn, àbí láti ẹ ti mọ bó ṣe ń gbé. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Kì í ṣe nǹkan tó bójú mu. Mo dẹ̀ mọ̀ pé gbogbo irú èyí tó ṣẹlẹ̀ yìí, á kọ́ àwọn èwe ìwòyí, á kọ́ wọn lọ́gbọ́n. Kí lèèyàn ń sá kiri fún? Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ fún lóyún, kì í ṣe pé ẹ mọ̀. Kí lẹ wá ń deny? Kí ló dé tí ẹ sọ pé èmi ni mo fún lóyún o? Ọlọ́run ló ń bá èèyàn wọ ọmọ. Ọlọ́run ló ń tọ́mọ. Nǹkan tọ́mọ máa jẹ, ó ti lọ lọ́dọ̀ wọn. Ẹ̀yin náà wò, àtọ́dún gbére.
Ṣe dáadáa, á bá ń bẹ̀. Tó bá dẹ̀ ti kú díẹ̀ tí ò ṣe dáadáa, á bá lẹ̀. Ọmọ daddy tó jókòó yìí, ní ti tèmi o, àwọn ló ní ọmọ. Oh yes, alàgbà, ẹ jọ̀ọ́ mò ń bọ̀. Nítorí pé àwọn ló tọ́. Kí lẹ fẹ́ sọ fún mi pé ẹ ṣe lórí ọmọ yẹn tẹ fi máa feel pé ẹ̀yin ni bàbá ẹ̀? Ọ̀nà wo lẹ gbà tẹ fi jẹ́ bàbá ẹ̀? Ẹ wo ọdún ta ti sọ̀rọ̀ ọmọ, ẹ wo àsìkò yìí. Tí ò bá sí nǹkan tó ṣẹlẹ̀, bóyá lẹ bá ti yọjú rárá. Ẹ wò, ohun àfẹ́ni ṣe ọ̀rọ̀ ìtàn ní lọ́la.
Alàgbà, ṣé tẹ̀ ń sọ fún mi sìn ni pé tí Túndé ọmọ mi ó ti gbé lórí ọ̀rọ̀ Kọ́ládé? Ṣé pé tiwa ti já sásán rẹ̀ lórí Kọ́ládé tí a ti tọ́ láti kékeré, tá a tọ́ oyún, tá a tọ́ ọmọ tó fi wá dì sí? Ṣé tẹ̀ ń ṣàlàyé fún mi nìyẹn?
Daddy, ẹ má bínú. Gbogbo tó ṣẹlẹ̀ yìí ó yẹ kẹ́ lè mọ̀ pé kò lè dùnnú èmi náà. Ṣùgbọ́n mo kàn gbà wípé ìgbésẹ̀ tọ́lọ́run ni mo máa gbé, òun ni mo gbé. Ó bà èmi náà nínú jẹ́ gbogbo tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀ ńgbà yẹn, Ṣadé pàápàá kì í ṣe ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Mo yọ̀ǹda Kọ́ládé tinútinú, mo yọ̀ǹda Kọ́ládé fún bàbá ẹ̀. Torí pé Ṣadé láti ìgbà tí Túndé ti kú ló ti máa ń tọ́jú mi. Kúrò nílé wa, gbogbo ìgbà ló máa ń tọ́jú, mo yọ̀ǹda, mo yọ̀ǹda.
Ẹ ṣé bàbá, alàgbà. Ṣé rí ìgbà tẹ́ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, ó ṣẹ̀ wá yé mi dáadáa. Bí ẹni tó bímọ kò dàbí ẹni tó wọ́mọ. Ó jẹ́ ọ̀rọ̀ sọ. Èmi náà ti rí àṣìṣe. Bó tilẹ̀ jẹ́ pé mo kéwèé nígbà yẹn, mo ti rí àṣìṣe mi. Bàbá, tí yóò lè já sásán. Ní ìta mọ́ra yìí, bó tilẹ̀ jẹ́ pé Túndé tá ń sọ̀rọ̀ yìí náà ti ṣaláìsí. Ọlọ́run á fún mi lóore ọ̀fẹ́ láti lè ṣe ju bí Ṣadé ṣe ń tọ́jú yín lọ lágbára Ọlọ́run. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí bẹ̀ Ṣadé. Kò sí ẹ̀bẹ̀ tí mo lè bẹ̀ ẹ́ ju wípé kó kọjú tọlọ́run kó dáríjì mí. Ọmọdé ló ṣe mí, má bínú torí Ọlọ́run.
Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn, kó má jọra rẹ̀ lójú. Òní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o, ṣe pẹ̀lẹ́ ayé lè o. Máyọ̀ láyọ̀ jù ọmọ ènìyàn, kó má jọra rẹ̀ lójú. Òní ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o, ṣe pẹ̀lẹ́ ayé lè o. Ayé yìí ò máa já mọ́ nǹkan kan, ó tún bá ń tẹ́ láyé o. Máyọ̀ láyọ̀ jù kó má tẹ̀yìn ilẹ̀, ayé ò fẹ́ ní fọ́rọ̀. Tó bá ń joyin, tó bá ń jadùn láyé, pánú kó má yọkùn o. Ilẹ̀ ń yọ̀ nìyàn ò bá rọra tẹ̀lé. Ayé ò fẹ́